That was my calculation, that it was Adewumi that sent him. Because Adewumi gave him the 100,000. And it was announced Adewumi sent the 100,000 to Arifa. Adewumi sent the 100,000 naira to Arifa through Lati.
Disconnected.
Through Lati. I even have this thing here. Ah, kí ló tí gbogbo ẹ̀ wá ń jábọ́ báyìí? What happened? Why is London Bridge falling down? Why is London Bridge falling down at this stage? London Bridge is falling down, falling down. Sorry o, ẹ má bínú. Okay, I think, okay, all right. That put better díẹ̀ báyìí. So welcome everybody, welcome, welcome. Ẹ jọ̀ọ́ bá mi share, please. Power tap, please help me to tap, tap, tap. Ẹ jọ̀ọ́ bá mi tap on, ẹ bá mi tap, please. Please, ẹ bá mi tap, please tap, tap, tap. So that is it. I have the evidence of where Adewumi gave, of where Adewumi sent 100,000 through Lati's platform. The evidence of how Adewumi sent 100,000 to Arifa. The second day, Arifa to that woman, to Yabose, to go and give her money. We saw that money. We saw evidence. We saw proof. So should we say that it was Adewumi that was bankrolling Arifa to continue to bastardize somebody's image? Should we conclude? Should I conclude now that it was Adewumi? Because ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì tiro. So should I now conclude that it was Adewumi bankrolling Arifa? Because I don't know, when we had one plus one together, we are all Yorubas. We are all Yorubas. Okay? So we out of this 100,000, Arifa gave the woman that he brought out, he gave her money. He gave her some money so that the woman can continue that jargons she was saying. Please, ẹ jọ̀ọ́, ẹ bá, please, ẹ jọ̀ọ́, ẹ bá mi dáwó sínú àkáǹtì yẹn, please. Please, do you still have the account number? I will still be coming out to tell you the full gist. Because Arifa must present that woman. He must present that woman. Enough of bastardizing people's character on social media. Yes, Mommy James KNK. He must show us. He must show us. Enough of that. Enough of destroying people's image. Ẹ jọ̀ọ́, ẹ bá, please help me. Ace Wood, why are you laughing now? Why, what brought about your laughing emoji? What brought about your laughing emoji? Is it my face or you are laughing at me pé dey play? Is it my face or you are laughing because you are telling me pé dey play, or you are calling me a thief? No, I want to know the reason behind your laughing emoji. Or you are calling me a thief.
Please, I want to know the reason why you are laughing. All right, so that is it. Ìwọ tó bá mọ̀ wípé you don't have the evidence of what you are doing or what you are saying, it is better you just keep your mouth shut. It is better you keep your mouth shut.
Power off.
And come and look at the way these people are just carrying this rumor around. Come and see the way these people are just saying it. Ah, hey, Comfy, oh, she does not take care of her mother. Comfy cannot take care of her mother. Comfy is here. See the ilé àlàpà that the mother is living. See the house the mother is living. Do you know my mother? So it was what they were doing that Lati now wanted to get trophy. Lati wanted to get trophy. So Lati now did extreme. That was when Lati sent Mama T. Lati sent Mama T and Onile to Ondo State, to that Okitipupa that Oluwatosin mentioned. Oluwatosin said that Comfy and Kayode, now Kayode, they changed it to Kayode, Comfy and Gbenga, Benke, that both of them comes from Okitipupa. So Latina wanted to get that trophy. He wanted to get that trophy. He was not saying that Comfy, come out and debunk it. That you are not from Okitipupa. Come out and debunk it. That your mother, that is not your mother's house. So because I know the game they were playing, because I am very, very sensitive and smart, I am more intelligent than Lati. Lati is not intelligent. Lati is being controlled by those kids that lives in Egypt and Libya. Okay, he was being controlled. He was being tutored by those kids. So they were the one that was pushing for Lati to dig deep. For Lati to dig deep, because I refused to come out. I accepted whatever they say. Comfy is this. I said, yes, is that. Comfy killed her husband. Comfy ran immediately to Germany. I said, yes, that was the story. That was how everything went. They asked Comfy to come and do Orisha. They asked Comfy to come and do kíní kan ìdílé o, that he should come and do a ritual for the husband o. After Comfy ran to Germany, Comfy now ran back to Nigeria to come and observe that rituals. I said, yes, exactly, you got it. So they want me to come out and talk. They want me to be saying, to be talking about myself. So you want me to now come out, oh no, my husband's name is not Gbenga o. My husband's name is Shola. My husband's name is Emmanuel. My husband's name is who again? Latif. My husband's name is this. My husband's name is that. Michael. This. Kayode. You want me to come out and say it so that you will get hold of that and you will keep it. Okay? So you want to be getting facts from me, but because I'm very, very brilliant than you. Not even you, Lati. Not even you that will trick me. You cannot. Your brain is too shallow for me. It is too shallow for me. Okay? So you want me to come out and say, oh, that is not my mother. Oh, my mother does not live there. Oh, or that is not Okitipupa. I did not come from Okitipupa. Oh, I came from Okitidudu. Oh, you want me to tell you that? You want me to come out? So that, I said they first went to Okitipupa. Lati sent them. Lati sent Mama T And Onílé, ọmọ onílé, to Okitipupa. They went to Okitipupa to go and verify who Comfy is and the mother's house. So the banner that my mother used for his birthday, I mean for her birthday, they now go and screenshot that banner and now check the name. Lati brought it out. That was when they left Okitipupa and they went to my village. They went there and this guy, what's his name? Omonile came on live to come and be saying that we are monitoring your mother. We are already monitoring your mother. We are monitoring your mother. They wanted to go and kidnap my mother. If not for God, they would have kidnapped my mother and kpied my mother on the way to Lagos. They would have kpied my mother on the way to Lagos. They want Lati sent Omonile and Mama T to go and kidnap my mother and buy my mother on the way to Lagos. That was what they wanted to do. Because what has my mother done? What has he done? Eh? They lied. They lied. They people in that place, they lied to them that they wanted to come and give my mother 100 million naira. As Omonile counted 50 million naira before, has he counted it? As Omonile counted 10 million naira before, not to talk of 100 million naira. As Mama T counted 10 million naira before, as she has not. But she said, somebody sent her to come and give mommy 100 million naira. Just because they thought that this thing they were seeing was truly mommy. So they thought by saying that they wanted to give mommy 100 million, mommy will now jump out. Mommy will jump out and we want to go and collect 100 million naira that she did not work for. You thought it is everybody that is olójú kòkòrò. You thought it is everybody that reap where he or she does not sow. 100,000, 100 million naira. Ọmọ onílé that has not even counted 5 million naira in his entire life. Mama T that is sleeping in the midst of two men in order to feed. They were saying that they wanted to give mommy 100 million naira. What a shame. And Omonile was not saying it on the live that, tó fẹ́ kẹ́kọ̀ọ́ lè ṣe kinní kan because it does not, she did not have my evidence. Ah, Ọmọ onílé, we did not have your evidence.
Okay,
Hey, we did not have your evidence, Ọmọ onílé. Okay, if you say so.
These are the top results.
If you say so, if you say so, a ti gbọ́. Okay, if you say so, then accepted. We did not have your evidence. We did not. Amen, ma. We did not have your evidence, so I'm just lambering. I'm only lambering, okay? I'm just lambering. We did not have your evidence. Mo ti gbọ́. So that was it. Ṣó ti yé yín bẹ́yẹn? That was it. I will expose them more. Ẹ má worry, not today o, not today. Ẹ ṣáà ẹ já máa wo season film ni. Don't worry, season film ni. Season film. Season film. Bí ṣé mi ò delete ẹ lánàá ni? So you can still come, àbí? Orí ẹ burú.
Orí ẹ burú. Ṣé you understand? I don't have evidence. All right, let's wait and see. E go shock you. Ìwọ, ẹ̀yin tẹ́ ẹ lè plan ẹ̀, you that you can plan it on your platform, ẹ̀yin tẹ́ ẹ lè plan ẹ̀ lórí platform yín, eh? Lati can plan that on his platform that you should cross three states to another state to go and perpetrate your criminal act.
State to go and perpetrate.
It is you, àbí? Ẹ̀yin lẹ́yìn mọ̀ ṣe náà. Ṣe bẹ́ẹ̀ ẹ̀yin lẹ́yìn mọ̀ ṣe, ẹ̀yin lẹ́ mọ̀ ṣe. Ẹ má worry, ẹ má worry sẹ́, àtiwọ́ àti Láti, because I don't know the reason. Maybe I should even say that ẹ̀yin àti dóra yín òun ló wù yín pé you just want to you ẹ kàn fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe kí náà ti ń pè, you just want to change environment. Ẹ fẹ́ change environment. Bóyá you just felt that, ah, kẹ́ lọ dóra yín ní another city o, pé òun ló wù yín, because I don't understand. Ẹ fi Èkó lẹ̀, ẹ fi Ọ̀yọ́ lẹ̀, ẹ fi Ọ̀ṣun State lẹ̀, ẹ lọ sí níyàn níyàn Ondo State, ẹ lọ ń dóra yín nínú Coca-Cola Hotel, nínú Coca-Cola Hotel. What a shame! What a shame! What a shame! Ẹ ní tìjú rárá. Ọmọ onílé, you don't have a shame. Ẹ ní tìjú. And this one we say, "I'm a single mother, I'm a single mother o, I'm a widow, I'm a widow." Widow my foot. Because you are a widow, òun ló ṣe fẹ́ ba òbò jẹ́, bòbò jẹ́. Tèmítọ́pẹ́ bòbò jẹ́, Tèmítọ́pẹ́ bòbò jẹ́. Ó lọ bòbò jẹ́ sóńdó State. Tèmítọ́pẹ́, ó lọ bòbò jẹ́ sóńdó State. You are not ashamed of yourself. Kí wá ní kí náà ti ń pè? Now you are a widow, àbí? Okay, ṣé wàá ṣàṣìfẹ́ ọkọ tó bá yà bí? Kí ni kí ọkọ ẹ̀ dé bá? Kí ni kó dé bá? After you might have destroyed your kpekus, kí ni kí ọkọ dé bá? Ṣèbí tọkọ ẹ bá kú, ọkọ náà wàá ṣàṣìfẹ́ tó bá yá. Ó pẹ́ bóyá, you will still marry another man. Kí ni kí ọkọ yẹn dé bá after you have destroyed your clitoris? After you have destroyed, after tí kí náà ti pé, after ọmọ onílé has used his teeth to destroy your clitoris, kí ni kí ọkọ tó bá máa fẹ́, kí ni kó dé bá? Kí ni kó dé bá? What do you expect that one that will come as a husband? What do you want? What enjoyment do you want him to meet in your clitoris after ọmọ onílé must have used his teeth to destroy it? Very shameful boy, girl. Very shameful act. And that ọmọ onílé is, "I have my wife is at home, my wife is at home." You, are you sure you have a wife? Are you sure you have a wife or you have a knife? A bastard idiot. Ń bọ̀, mi ì tí dì. Ìwọ olórí burúkú yìí. Foolish, foolish people. Ah, ah. Just because you want to know Comfy. Abi?
Mama, please, you are
Eh? Just because you want to know Comfy, you want to go and you went as far as going to Ondo State to go and dig rubbish. Just because you want to buy my mother, What has my mother done to you, Lati? Ọmọ onílé, what has my mother done to you? Me, I'm not involved in all those rubbish. My own is abuse me, I go abuse you. Word me, I go word you. That is me. And I don't talk about what I did not, what I didn't see. The one of Adewumi, it was what I saw. I saw Adewumi. I saw Lati on his platform. The video is here. I have the evidence here. On my Facebook, I posted it. Where Adewumi sent money through Lati to Arifa. It was that very day, that very night that Arifa came out and started telling that nonsense stories. The following day like this, he went, the money Adewumi gave to Arifa, he took it to that woman to go and work, to go and do that work for him. We saw Arifa giving money to that woman. Everybody saw it. Everybody saw it. Everybody saw it. I have the evidence here. So I don't say what I don't have. And the one I said of Adewumi also, that Adewumi was a suspect. I said Adewumi was a suspect of money laundering. Why? Because she was distributing money on Lati's platform. So I don't say what I don't have. I don't say what I don't have. If you word me, I go word you. I go word you based on your evidence that is on social space. That is what I do. I don't go as far as going, digging deep into nonsense thing about you. What is my own business about your family, going into your family? What is my own business about that? And the reason why I carried Latis, why I posted Latis children was because he posted my son on his life. I have never carried his own children. I have never done that in my life. He did that first. If you abuse me, I go abuse you. I abuse you, abuse me back. Let us be doing that. Why not doing that? Why not that? Why trespassing? You left Lagos. You left Oyo State. You left Osun State. You traveled as far as going to Ondo State. To do what? To kidnap my mother and to fight her enemy. Lati sent them as far as Ondo State to go and kidnap my mother, to buy my mother. For what? So if you buy my mother, so what will you gain? What will be your gain? Please help me to power. What will be your gain? What will be your gain? I'm asking that question. Thank you, pretty mom. Please help me to power tap. Ẹ jọ̀ọ́, bá mi power tap. Ẹ jọ̀ọ́, bá mi power tap.
To silence. I'll be really, really mad with him. Comfy have done more than enough on this social media. Kò sí ẹni ọmọ tí Comfy ò tí gbé. Kò sẹ́ni ẹni tí Comfy ò
You will bring it out. Ọmọ ẹni tí mi ò tí gbé, you will bring it out. Ọmọ ẹni tí mo ti gbé, yàtọ̀ sí ọ̀rọ̀ Mohbad, tá à ń sọ̀rọ̀ Mohbad, tá à ń sọ̀rọ̀ Liam, tí Mohbad, Wùmí sọ wípé torí Liam ló ṣe pa Mohbad. Apart from that, gbé ọmọ ẹni tí mo gbé, gbé jáde. Gbé ọmọ ẹni tí mo gbé, gbé jáde.
Ìwọ ní wo kí n impersonate. Ìwọ ní wo kí n gbé ìyá èèyàn. Ìwọ ní wo kí n kàn fẹ́yàn. Arifa, if you whatever you have to do, tó bá máa gbé yẹ tún gbé ìyá ẹ̀ síta, gbé ọmọ ẹ̀ síta, gbé any fucking body síta. Comfy ò lẹ́nu láti sọ pé kéèyàn kankan má ṣe anything. Àbáwọn fífẹ́ bàjẹ́ ni.
Ayé ẹ ló máa bàjẹ́.
I told you yesterday, gbogbo anybody tó bá dáwọ́ ẹjọ́ fún ẹ, wọ́n máa gbé ọmọ wọn.
Wàá gbé ọmọ ẹ̀sìn, wàá gbé ọmọ ẹ̀sìn sẹ́ẹ̀. Pinky, wàá gbé ọmọ ẹ̀sìn, wàá gbé ọmọ ẹ̀sìn. Láti gan máa gbé ọmọ ẹ̀sìn lórí platform tó ti ń sọ̀rọ̀ yẹn. Wàá gbé ọmọ ẹ̀sìn.
Fi ṣẹjọ́ pẹ̀lú Àrífà, wọ́n máa gbé ọmọ Mo sọ bẹ́ẹ̀ fún.
Wàá gbé ọmọ ẹ̀sìn. Gbé ọmọ ẹ̀sìn. Àdàbí tí mo bá gbé ọmọ Arífá.
Wọ́n fífẹ́ distract yín ni.
Orí ẹ̀ burú.
She wants to
Àdàbí tí mo bá gbé ọmọ Arífá sẹ́ẹ̀, àdàbí tí mo bá gbé ọmọ Arífá.
Ìwọ sọ̀rọ̀ ẹni Uche, ó sọ̀rọ̀ ẹni Hong Kong.
Power on. Blue mode.
What? Small what? No, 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 no. Please. E go over you. Kí Arífá kó lọ ṣe ẹni bóyá mo gbé ọmọ Arífá rí, bóyá mo gbé ọmọ Làtí rí, bóyá mo gbé ọmọ Làtí rí, kí Làtí tó wá ṣe kí ni o kó tó gbé ọmọ mi, bóyá mo gbé ọmọ ẹ̀ rí.
Connected.
Tó bá ń gbọ́ kó gbọ́, Pinky ló ń sọ ọmọ lọ́dọ̀ Bọ́lá Láti. Mo mí ní ẹ gan ni.
Orí ẹ̀ burú.
Mo mí ní ẹ. Tó bá gbé Arífá, Arífá máa jáde within 24 hours. Sórí ọmọ àkọ́bí ẹ, ó máa lọ sẹ́wọ̀n fún Arífá. Tó bá bí ẹ dáa, try ẹ. Èmi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀. Mi ò lẹ́nu o. I dey tell you, oha oha, mo sọ fún ẹ ni. I dey tell you, oha ni. Tí anything bá ṣe Arífá, even though I'm not in terms with Arífá o, but I dey tell you, aura for aura, àkọ́bí ẹ, wọ́n á tì mọ́lé, ò ní mọbi tó máa lọ. Àbúrò ẹ tó ń fi òbò jagun nílùú yín, tó ló ń ta oúnjẹ yẹn, wọ́n á tì mọ́lé, ò ní mọbi tó máa lọ. After 3 months ló máa tó gbọ́ where about wọn. That's what I have to tell you. Àwọn tó bá ń screen record, ẹ screen record kẹ́ lọ gbé fún. Pinky ló sọ̀rọ̀, ṣùgbọ́n kó ti block mi pátápátá. I dey mean you. Mo dẹ̀ mean yẹn, no be say I mean you for mọ́ínmọ́ín, I mean you mọ́ gidi gan ni. In fact, I been wanting you to come out since yesterday, but oh, jáde, mo wá nọ́mbà ẹ̀mí ò rí because I call you to come out. Ṣé bó ṣe ń gbé wáyé, tó bá lọ dákẹ́, má dákẹ́ fún Kọfí, gbé fún padà. Àní wọn bí Kọfí dá comfort, wọn bí ẹ dá, kò ní dá fún ìyẹn. Ṣe bó ní ìyá ẹ ti kú? Ṣe bó ní kò ṣe fíṣọ̀ yẹn náà gbé bọ́ta? So ọkàn tó wá jẹ́ pé wọ́n lọ bá yẹ ilé. You say your mother was dead. Ó ní kò ṣe.
You will provide it. Ẹ máa provide the voice note ibi tí mo ti ní your mother is dead. You will provide it. Okay.
Kakúrù fún gbogbo yín papọ̀. Àwọn tó ń gbèjà ẹ, ibo náà wà lẹ́yìn? Ibo náà wà lẹ́yìn? Gbogbo àwọn tó ń jó sí ẹlẹ́, ibo náà wà? You know your own. Ó fẹ́ ṣẹjọ́, ò lówó, àwọn òrípa yìí ẹ ti bàjẹ́.
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ó dáa.
Ṣòro bẹ́ẹ̀ lásán ni mọ́ínmọ́ín ẹjọ́ ni. Ẹjọ́ no be small case now. Ẹni tó bá fẹ́ ṣẹjọ́ máa ní owó ẹ̀ nílẹ̀ lẹ̀ tó lò ṣe olórí burúkú rẹ̀ ò lówó, ó wá ń tọrọ owó lórí kan ni.
Kò sí ètò kàn ẹ́, kò sí ètò kàn ẹ́. Olóṣì, olórí burúkú, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ, olórí burúkú, olóṣì. Ókè, bó ṣe jókòó ó dàbò ibi tó jókòó sí yóò dàbò, kò ní dáa fún ẹ.
Bó ṣe ń dùn wọ́n nísìnyí ló ṣe ti dùn àwọn kan. Ìwọ ló ṣe olórí.
Orí ẹ burú. Tí mo bá gbé ọmọ ẹ gbé jáde, ibi tí mo gbé ọmọ ẹ sí gbé jáde, ibi tí mo ti gbé ọmọ anybody gbé jáde, kò ní dáa fún ẹ.
Ibi tí mo gbé ọmọ ẹ sí gbé jáde, ibi tí mo ti gbé ọmọ anybody gbé jáde, Arífà ò ní lọ 24 hours. Wàláì, tí wọ́n bá gbé ọmọ ẹ, kó pè ní ọmọ
Lọ gbé, lọ gbé.
Try it.
Lọ gbé.
Lọ́nà bí yọkẹrẹ.
Ok.
Ọ̀rọ̀ òrókan arọ̀ rẹ díẹ̀ lọ́rọ̀ ẹ. Ìwọ ló ṣe olórí burúkú aláyé bàjẹ́.
Kò ní dáa fún ẹ, kò ní dáa fáyé ẹ, máa bàjẹ́ ni. Orí ẹ burú, orí ẹ dàrú, orí ẹ ti burú. You are dealing with yourself, you are dealing with yourself. Orí ẹ dàrú, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Pinky, you are dealing with yourself. Kò ní dáa fún ẹ.
Ó máa ké kú ní wàláì. Tó ti lẹ́lẹ́yà ẹ̀ orí bó ṣe ń ṣe ẹlẹ́yà káàkiri gbogbo social media. Sọ fún mi, ẹni mẹ́rin ló ti jà fún ẹ ní ìsinyìí? Ẹni mẹ́rin ló sọ pé àyè fi kọ́ńpìlẹ̀ èèyàn dáadáa ni? Tó ti àbí sí lè ṣe nínú J4M yìí lórí social media gan kò dáa. Ó mọ iye àwọn ọmọ tó ti gbé ní, ó mọ iye àwọn tó ti
Lọ gbé ọmọ tí mo ti gbé wá. Oyè ọmọ tó ti gbé, lọ gbé wá. Oyè ọmọ tó ti gbé, lọ gbé wá. Ok.
Ẹ̀wá dẹ̀ ń ṣọ́ ọ̀fà tó yẹ kó o ṣe.
Ó yẹ ọmọ tó ti gbé gbà bring it.
Lọ́jọ́ alẹ́ ẹ̀ Comfy kò ní da fún ẹ.
Kò ní da fún ìwọ ọmọ yìí, kò ní da fún ẹ, Mariam, kò ní da fún ẹ.
Pẹ̀lú mi o, ibi tí mo ti Ibi tí mo tiẹ̀ ti like ẹ rárá, bó ṣe máa ń drag àwọn èèyàn yẹn without evidence.
Orí ẹ burú. Ibi tó ti like, olórí burúkú ni ẹni. Ṣé o mọ̀ mí rí tó máa fi like mi ni?
Àṣé ọ̀rọ̀ gangan la
Olórí burúkú, ṣé o mọ̀ mí rí tó máa fi like mi ni?
Àwọn ẹbí ọkọ ló jẹ́rìí sáyìn báyìí tó wá sọ fún wa
Ṣé o mọ̀ mí rí tó máa fi like mi ni? Kò ní da fún ẹ, olórí burúkú.
Gbogbo tó bá yẹ ti gbé sàn la máa bá yín ganu sí nìyẹn. Àṣà antecedent yẹn ò dáa. Àwa jókòó, wàá máa sọ̀rọ̀ bí ayẹyẹ onílé wàhálà tí ó lè ní o. Kò ní dáa fún ẹ.
Kò ní da fún ẹ, kò ní da fún ìṣẹ̀dá ẹ.
Mo sọ mo ní gbogbo ẹni tó bá ti ṣèbàjẹ́ lórí justice for Mohbad yìí, ó máa padà jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ní lórí òkú ọmọ 27 years.
Ìṣẹ̀dá ẹ máa gbàbọ̀dè.
Ó bẹ̀rẹ̀ sí ń drag, kò sẹ́ni tó drag tán. Ṣé Làgàtà ló drag ni? Ṣé onílé ló drag ni? Ṣé Kid Boss ló drag ni? Ṣé Bàlá ló drag ni?
Olórí burúkú, gbogbo yìí tẹ́ tó ń dárúkọ yẹn, ṣé ẹ bú mi, ẹ drag mi, àbẹ́ ẹ drag mi? Kò ní da fún ẹ.
Ṣé ó lè àmọ̀ ló pa Mohbad ni? Ayé ẹ̀ máa bàjẹ́.
Ayé ẹ̀ máa bàjẹ́ lórí cyberspace yìí, ayé ẹ̀ máa bàjẹ́.
Kò ní dáa.
Kò ní da fún ẹ, kò ní da fún ìṣẹ̀dá ẹ. Ayé ẹ̀ máa bàjẹ́, ó máa ṣòfò ní. Wọ́n máa bọ́ bàtà ọ̀fọ̀ sílẹ̀ níwájú ẹnu ọ̀nà ẹ. Olórí burúkú, ẹ máa wà lórí platform láti ẹ máa bẹ̀rẹ̀ sí ní bú mi, kò ní da fún ẹ.
Ẹ lọ ronú nǹkan tẹ́ ń ṣe kẹ́ tó dá owó o. Ẹ má fowó yín ṣòfò rárá rárá.
Orí ẹ ti burú.
Nítorí bó gbé arífá, gbogbo wa máa jáde. Omeye òsì tó fẹ́ jáde. Ṣé omeye àwọn tó ti dárúkọ ń Ṣé omeye àwọn tó ti dárúkọ?
Ó pẹ́kẹ́ tó jáde. Orí ẹ burú, ó pẹ́kẹ́ tó jáde.
Ṣé omeye àwọn tó ti dárúkọ?
Ẹ bú mi, ẹ bú mi ni, ẹ bú mi ni, o ò ní jèrè. Mo lóò ní jèrè.
Abọ́sẹ̀dé.
O ò ní jèrè sẹ́, o ò ní jèrè, o ò ní jèrè. Ìwọ ọmọ arífá tó, ìwọ ọmọ onílé yìí, kò ní dáa fún ẹ, o ò ní jèrè.
Bóyá tó bá wá dákẹ́ tó sọ kankan o, èmi náà lè wò ó pé jẹ́ ń wò pé obìnrin tí atẹ̀yìntọ̀ lásán lásán ni. Ẹ má bínú, gbogbo ẹ̀yin obìnrin tó make sense nínú
Orí ẹ dàrú. Orí ẹ dàrú.
You get? Bọ̀ pé màá dákẹ́ fún ẹ lórí eléyìí tá a wọ̀ yìí. Kí n wá wájú anybody, màá sọ̀rọ̀. O bú mi, mo bú ẹni. O ṣépè fún mi, mo ṣépè fún ẹni. Gbé evidence jáde kí n gbé tèmi jáde, kò ju yẹn lọ. O bú mi, mo bú ẹ. O ṣépè fún mi, mo ṣépè fún ẹ.
Mo lọ sílé ìyá ẹ, ṣé mo lọ sí ìlú ẹ?
O rárá bú fún.
Ṣé mo lọ sí ìlú ẹ?
Anything tó bá wùn ló lè fi bú ẹ, torí anything tó wùn ẹ ló fi bú. Anything tó wùn ẹ ló fi bú lórí ẹbí.
Mo ti gbọ́.
Anything tó wùn ẹ ló fi bú yàwó.
Bóyá mo lọ sí ìlú ẹ, bóyá mo cross boundary.
Lórí ẹbí Comfy, ò kàn ń ṣeré ní jàre. Bóyá o dẹ̀ fẹ́ fowó wọn ṣe nǹkan míì ni, kò ń ṣe
Mo fẹ́ nà jẹ ni, kí ló kàn ẹ́?
Ó bẹ́ẹ̀ fi hàn pé Ó dẹ̀ ti mọ̀ pé àwọn èèyàn máa wọ́ọ̀dì òun, so ó ń tọ́jú owó ẹjọ́ lẹ̀ ní.
Kí ló kàn ẹ́?
Olórí burúkú, ọmọ tó yẹ kó kú lọ́jọ́ súná, olórí burúkú, àwa jókòó, àṣèdí bámbá, bẹ̀rẹ̀ sí máa drag àwọn èèyàn. Ó tún mọ́ ọmọ, ó tún wà. So wọ́n kí ni yẹn kan ṣáà ń dùn mí ní ṣàpẹ́sẹ̀. Ìwọ fẹ́ drag àwọn ọmọ tiẹ̀, so ìwọ like àwọn ọmọ tiẹ̀, àwọn ọmọ tó ń drag, àwọn ọmọ ọlọ́mọ kéékèèké tó ń gbé yẹn, ṣé ẹ̀jẹ̀ tó dà sáwọn ọmọ tiẹ̀ lórí kọ́ ló dà sáwọn ọmọ yẹn lórí ni? Àwọn olórí burúkú náà wá jókòó sí platform ẹ, ẹ máa gbé àwọn ọmọ yẹn ṣépè, ẹ máa gbé Liam ṣépè, ẹ máa gbé ṣépè, ẹ máa gbé Yomi Fabiyi ṣépè, ẹ máa gbé oríṣiríṣi àwọn.
Parents, your kids are going to
Orí yín burú, orí yín ó burú bí eégún tó ń léwèrè. Kò ní dá fún ẹ, ìwọ ọmọ òṣì yìí. Kò ní yẹ, kò ní dá fún ẹ sẹ, kò ní dá fún ẹ. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin olórí burúkú yìí. Pinky, bring it on, bring it on. Ṣó sọ pé lórí burúkú ni ẹ ni? Ìwà aláyé bàjẹ́ yìí. Èmi ni wọ́n ń halẹ̀ mọ́, ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ ó máa bàjẹ́. Olóṣì, ẹ tí mọ nǹkan kan, ẹ tí mọ anything. Ẹ máa fúnra yín ní, ẹ máa encourage ara yín o. Continue your encouragement. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olóṣì, ẹ ní jèrè.
Ẹ ní jèrè. Ìgbà tẹ́yìn bá ń búyàn, ìgbà tí odó yín bá ń gúnyàn, yín ò mà kí mọ̀. Ìgbà tí odó yín bá ń gúnyán, ẹ mà kí mọ̀. Nígbà tí wọ́n oníyàn, mi mọ̀ bọ́n ṣe máa ń sọ, mi mọ̀ bọ́n ṣe máa ṣe ń sọ, odó yín á máa gúnyán. Ìgbà tí kinní kan bá ń jẹ nǹkan kan, èèyàn ò kí mọ̀. Bọ̀ tí ó ní kinní kan bá wá ń jẹ ṣíṣí, ariwo á wá. Orí ẹ̀ ti burú, orí yín ó burú. Ó ń drag, ó ń drag, ó ń drag. So ẹ̀yin lẹ́yìn ò drag, ẹ̀yin lẹ́yìn ò drag mi, ẹ̀yin lẹ́yìn ò kí ń bú mi, àbí ó bú mi, mo bú ẹ, ẹ já máa jọ búra wa, ó ti tán. Ọmọ àwọn tẹ sọ pé mi ń gbé yẹn, ẹ gbé síta. Ọmọ àwọn tẹ sọ pé mò ń gbé, ó ń kó gbogbo àwọn ọmọ, ẹ gbé síta. Bring it out. Ẹ lọ sórí péjì mi, ẹ lọ gbé àwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ, ẹ lọ gbé jáde. Ẹ rò pórí mi ò pé. Bórí tí yín ò ṣe pé, bẹ́ẹ̀ lẹ ṣe rò pórí ẹlòmíì ò pé. Nonsense. Orí yín dàrú láyé, orí yín ó dàrú. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ jókòó, ẹ máa ẹ bẹ̀rẹ̀ sí ní máa lọ máa form story tí ò bára wọn mu. Ẹ̀yin wá ń sọ pé èmi sọ pé ìyá tèmi ti kú. Ìyá yín ló máa kú, ìyá yín ló máa kú. Ẹ lọ gbé ibi tí mo ti ní ìyá yín kú, ẹ lọ gbé wá. Ibi tí mo ti sọ bẹ́ẹ̀, ẹ lọ gbé wá. Go and bring it. Kò ń ṣe pé kẹkàn jókòó, kẹ jókòó, kẹ máa sọ nǹkan míì. Okay, ó ní ó ló ti wọlé because mò ń bí lánàá, ó ló ti wọlé, mi kàn tẹ, ó ló ti wọlé, ó ló ti wọlé. Mi tẹ̀ wá rórúkọ yín gan, mi ì rí ẹ̀kọ́ orúkọ síbẹ̀ yẹn. American flag àti Nigerian flag ló wà níbẹ̀, àbí ṣé Amẹ́ríkà lélẹ̀ àbí UK? Ẹ má bínú o, ẹ má bínú. Ṣé American flag ni? American flag, ok, màá máa pè yín ní American flag. Hey, ṣé American flag ní kí n máa pè yín báyìí? Dual citizen, dual citizen. Ok, American flag, dual citizen ni màá máa pè yín tí bá ti rí yín, dual citizen. So tí bá ti ní dual citizen, ẹ máa ti pẹ́yìn because mi ì rórúkọ. Dual citizen. Ó ń sọ, ó ní pé ó ló ti wọlé, mi mọ̀, ó ló ti wọlé. Èmi ò kí ń rí, mi ì lè rí. Ṣó ti yé yín? Mi ò lè rí, mi ò lè rí bẹ́ẹ̀ ṣe ń sanwó yẹn, mi ì lè rí. Ẹni yẹn ló ń rí tó kàn wọ́n tó ń sọ fún mi. Ṣó ti yé yín? So reason nìyẹn, mi ì lè rí fún ara mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fowó s'account yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please, ẹ jọ̀ọ́, I still need money, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́, bá ń fowó s'account yẹn. Maybe I should call the account number again. 1487470. Access Bank.
Ẹ jọ̀ọ́, bá mi fowó sí, ẹ jọ̀ọ́, please. I still need more money, please. Yes now. Yes, they are working together. Ṣebí à ṣé ẹ mọ̀ ni Lati is working with Wunmi people now. Ṣé ẹ rí i pé okay, in Yoruba, because wọ́n máa flag, they will flag me if I call it in English. If I call the figures in English, they will send me message, please. 1 4 8 7 4 7 2 4 7 0. Access Bank.
Mama, I have to send a message fast to Selma that I'm going, that I'm allowed to sleep in her house because I have to go farm. Because
Liza, I'm live. I'm live. Everybody here is hearing you, please. I don't want that.
Because of
Okay. Otito, sorry. Go and buy something. Otito, Otito. Don't cry on the live. They will talk. Please, it's okay. Oya, go to the room so that you can settle down, please. Go to the room. Yeah, sorry, sorry. Sorry. Okay. Pẹ̀lẹ́. Yeah, go to the room. It's okay. Go to the room. Go and buy this thing.
That ice in the kiosk. Close the door. I will call her. Ẹ jọ̀ọ́, má bínú, ṣó ti yẹn, má bínú. So ọ̀rẹ́ ẹ̀ kan, àwọn parent ọ̀rẹ́ ẹ̀, so they wanted to take her, they wanted her to come to their house to come and spend the weekend. Ṣó ti yé yín? Meanwhile, woman yẹn dẹ̀ ní pé wọ́n pè mí, mi dẹ̀ rí call. It's okay. Woman yẹn náà pè mí, ó ní woman yẹn pè mí. Ṣó ti yé yín? Ó ní woman yẹn pè mí pé kó sọ fún mi because I have to approve it before kó tó tẹ̀lé wọn. Mi ì dẹ̀ rí call, mi ì rí call woman yẹn. So ló ṣe dé wá rush pé woman yẹn wà níta, pé ó ní pé kí n pe òun padà. So ni mo ṣe ń try àti pè padà pé kí n pè padà pé ṣó ti yé yín, pé kí n pè padà. Mo dẹ̀ try nọ́mbà yẹn, ó wá ń fún mi ní nọ́mbà míì, ẹlòmíì ló wá ń gbé call tó ní pé kinní kan, ẹlòmíì ló ń gbé call yẹn. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So ó wá ń sunkún pé òun ò meet up. Ẹkún yẹn ló ń sun pé òun ò meet up. Mo dẹ̀ ní kó má bínú, next time I will try to write the woman. Ó ti dẹ́lẹ́kejì ńsìn tó ti miss woman yẹn, tó ti miss weekend yẹn. Ṣó ti yé yín? So wọ́n ní pé kó má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bó ṣe ti school dé ló ń ṣe jọ̀nàjọ̀nà kí n tètè pé kí n lè wá, pé kí n wá lọ yọjú sí woman yẹn. Meanwhile, woman mi dẹ̀ rí call woman yẹn already, mi rí call woman yẹn tẹ́lẹ̀. If not, I would have prepared for pé kíní mi rí. So ẹkún yẹn ló ń sun. Sorry for that. So kí ni mò ń try àti, nǹkan kan ni mò ń try àti ṣe ń sìn kó tó di pé ó gbé ẹkún ẹ̀ dé. Kí ni mò ń try àti ṣe gan? I've forgotten. Ẹ jọ̀ọ́, remind mi kí nìkan tí mò ń try àti ṣe gan nísìn kó tó di pé ó dé tó ń. Please, can you remind me? Number two times. Number two times. Mo ti pa account number yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fowó sí, ṣó ti eyín, please. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fowó sí. Ìwọ Pinky, Pinky, you are telling me that pé mi ò lówó, mo fẹ́ ṣe case. Ṣé èmi ni mo máa jẹ́ the first person àbí èmi máa jẹ́ the last person? Mò ń béèrè ní o. Ṣé èmi ni mo máa jẹ́ the first person or the last person tí mò ń béèrè pé kí public pé kán assist me? Am I the first person or the last person? So since I'm not the first person or the last person, o ò ní say. Ó ti yẹ, Pinky, you don't have any say. Ó ti yẹ, o ò ní say. Let me tell you, gbogbo èpè tẹ bá ṣẹ́, orí ara yín báyìí lẹ máa fi gbé. Gbogbo èpè pátá tẹ bá ti ṣẹ́, èyí tẹ bá ti lè rù ní kẹ́ ó ní kẹ́ ṣẹ́ o. Gbogbo èpè tẹ bá ti ṣẹ́ pátá, orí ara yín ló ń lọ, because kò sẹ́ni tó ṣe anything èpè ń bíbà, kò sẹ́ni tó ṣe iṣẹ́ èpè níbí. So èpè tẹ bá ti lè ṣẹ́, òun ní kẹ́ rù. Èyí tẹ bá ti lè rù ní kẹ́ ṣẹ́, because orí platform bíbà kò sí fún èpè. Èyí tẹ bá ti lè rù ní kẹ́ ṣẹ́ o. Èpè tí gbogbo yín bá ti lè rù ní kẹ́ ṣẹ́, torí pé kí ni o, orí platform yìí, ó máa dá èpè yín padà sí orí yín ni in multiple folds. Kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe lẹ́yìn pé kẹ́ ẹ tẹ́ orí yín, kẹ́ ẹ ṣe oṣù káràbàtì, kẹ́ ẹ ṣe oṣù káràbàtà báyìí, kẹ́ ẹ gbélé orí, kẹ́ ẹ dẹ̀ máa ru ẹrù yín, kẹ́ ẹ máa rù kiri, kẹ́ ẹ máa ru èpè yín káàkiri, because hello.
Níbo ló wá gbà lọ sìn báyìí? Eh? Samuel Blessing Ìdòwú, kí ni Ìdòwú sọ? Kí ni Ìdòwú sọ? Kí ni Ìdòwú sọ? Ìdòwú. Mi ì rí Ìdòwú níbí báyìí. Samuel Blessing, mi mọ̀ nǹkan tí Ìdòwú sọ. Ìdòwú 2002. Kí ni Ìdòwú sọ? What has she said? Anyway, so let me just. All right. So that is it. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fowó sí account yẹn. Ẹ bá mi fowó sí. So ìyẹn ti lọ bẹ́ẹ̀. Let me just, ẹ jẹ́ n kúrò ní orí ìyẹn, but I will still be saying pé ẹ jọ̀ọ́, bá mi fowó sí. Ṣó ti yẹn? I will still be saying that. Now, I want to talk about the nǹkan tó ń lọ lórí social media. Yesterday, Sexy Me said I should talk about only, she said I should talk about Fola, that I should talk about Fola, that Fola is pregnant for ṣé afford kìíní. Okay, ah, sorry, sorry, ẹ má bínú, sorry, sorry. So I saw somebody, I saw Samuel Blessing tagging Idowu 2002, and he said, "Really?" So I was like, what happened? What did Idowu, what did he say? So, but I didn't see the comment. I didn't see Idowu's comment. So I now said, let me proceed that I've talked about the Arifa shenanigans, and I'm moving forward. I'm moving past that shenanigans. So I want to now talk about what is going on, the trending matter. Yesterday, Sexy Me said I should talk about Fola that got pregnant. Okay, because Gistlover gave an update that Fola is pregnant. Ṣó ti yé yín bẹ́yẹn? So Sexy Me said I should talk about it. And I told Sexy Me that I'm not that interested, I'm not interested. Ṣé you get that? I don't want to put my mouth. Okay, Samuel Blessing. Okay. Èmi náà, I read the comment. Yeah, mo ti sọ tẹ́lẹ̀, mo ti sọ tẹ́lẹ̀ náà. Ṣebí a máa ń gbọ́ tí Láti bá ti ń fi Wùmí, tó bá ti fi ń ṣe example, tó máa fi ń ṣe typical example, tó máa sọ pé kinní kan kinní kan, tó máa ń cite Wùmí as a good example. Ṣó ti yé yín bẹ́ẹ̀? So if not that he is working with Wunmi people, why will he be doing all these things, all this that he's doing? Why will he be doing that? Ṣó ti yé yín bẹ́ẹ̀? So he's working with, definitely, definitely he's working with Wunmi. So I want to move past that. So I said Sexy Me yesterday called my attention to the trending issue going on about Fola, that Fola is pregnant. Kí tẹ lórúkọ ọkọ ẹ, ẹni tó lóyún fún yẹn náà o, kíní kan Aford àbí? Ṣebí Aford ni, kíní kan Aford. Àbí ẹ jọ̀ọ́, kí lórúkọ ẹni tó fún lóyún yẹn náà?
Aremu, okay, thank you. Aremu, the man's name is Aremu. Ṣó ti yín bẹ́yẹn? Ṣe rí? It's not that pé bóyá I know Fola or maybe I'm supporting her or I know her, àbí pé bóyá anything anything. Aremu Fọláyan, yes, thank you. So ṣe ti rí case yẹn? Mo sọ pé mi fẹ́ dá sí tẹ́lẹ̀. That was what I know. Kò ń ṣe Àrẹ̀mú. Ṣé kò ń ṣe Àrẹ̀mú ni? Dàpá Àrẹ̀mú ni. Èkó dùn, you said it's not Àrẹ̀mú. Ṣé kò ń ṣe Àrẹ̀mú? Or you said no? No, I don't understand the no. That is not Àrẹ̀mú. Mo rò pa Àrẹ̀mú ni. Is Àrẹ̀mú. Yes, she has called. Please stay. And I'm live, please. She will soon be back. She will soon be here. She's riding on a bicycle, so she will soon be here. And make sure you arrange that bed. Arrange your bed. So Aremu ni, yeah, not Afod. Yeah, I made a mistake. Mistake ni, so they've corrected me pé Aremu, Aremu. So I've corrected myself. Kò ń ṣàfọ̀d. Mi ò mọ̀ wọ́n ni, ẹ má bínú. Mi ò mọ̀ wọ́n ni o. Ṣé tí ẹ má bínú? Wọ́n ní, yeah, not Afod, Aremu Afọláyan. So ṣẹ́rí, on a neutral level ni, fine. Ṣó ti yé yín? Tẹ́lẹ̀ mo jà fún kí náà ti ń pè, thank you. Tẹ́lẹ̀ mo jà fún kí náà ti ń pè, Fọlá. And kí dẹ̀ ni reason tí mo ṣe jà fún Fọlá? The reason being that igbe tí mo gbọ́ nígbà yẹn, ẹkún òun àtọmọ tí mo gbọ́ nígbà yẹn, òun ló jẹ́ kí n jà fún. It's not that maybe mo mọ̀ rí àbí pé maybe mo kàn mọ̀ọ́mọ̀ choose àti take side. It's not because of that, okay? The reason why I spoke on her behalf, the reason why I fought for her, the reason why I'm taking side ni pé ohun tí mo gbọ́, ẹkún tí mo gbọ́ nígbà yẹn dẹ̀ ṣe pé bó ṣe ń sunkún, ọmọ yẹn náà tún sunkún, àwọn ọmọ yẹn tún sunkún lábẹ́. Ṣó ti yé? Àwọn ọmọ yẹn wọ́n sunkún sí abẹ́ ẹkún tó ń sun nígbà yẹn. That was the reason. Ṣó ti yé yín? That was the reason why I stood up tí mo ṣe dá sí nígbà yẹn ni pé no, pé kò dáa, pé why tí ọkùnrin máa ṣe fi obìnrin lẹ̀ bẹ́ẹ̀ yẹn, because obìnrin lèmi náà. And this is not the case of pé bóyá women for women. Ṣó ti yé yín? This is not the case of pé maybe I'm doing women for women, but because of the cry of Fola and the cry of that baby, because ó ní pé òun ṣẹ̀ṣẹ̀ bímọ nígbà yẹn, bóyá bíi 3 months. Mo ti gbàgbé story yẹn like that. Ṣó ti yé yín? In case tí mi ò bá sọ àwọn kankan tó correct, ẹ jọ̀ọ́, ẹ bá mi correct ẹ. Ó lóun tí ó ní bóyá bíi 3 months tóun bímọ ní ọkọ òun fi òun sílẹ̀ tó lọ síbòmíì. Ṣó ti yé yín? So because of that ni mo ṣe wà moved. Ṣó ti yé yín? Because of that ó lèmi ṣe ni mo ṣe wà moved, tí mo ṣe wò pé ah no, pé kò dáa tó, tí mo ṣe down, tí mo ṣe sọ̀rọ̀ sí. Kí ló ṣẹlẹ̀? Ṣó ti yé yín? That was the reason why I tí mo ṣe contribute. Now, ó dẹ̀ ti wá láti ìgbà yẹn. Ẹjọ́ yí àwo ni nígbà yẹn náà. Ọmọ yẹn gan á ti tẹ́ pé bóyá ó wà lọ́dọ̀ ọkọ ni. Tẹ́ pé Fọlá ó wà lọ́dọ̀ ọkọ, á tún ti bímọ míì lẹ́yìn ọmọ yẹn. Then ẹ má jà gbàgbé pé Fọlá ó young, young girl ṣì ni. Ẹ̀rí tó bá ṣe tán nígbà míì tẹ́pẹ́ máa wò pé bóyá ọmọ yìí pé kò tí ì bímọ rárá. Ṣó ti yé yín? Ó young. Ẹwà àtìgbà tó ti dá wà, tá a gbọ́ nǹkan kan wípé bóyá boyfriend ẹ̀ rèé o, àbí pé nǹkan kan rèé o. Ṣó ti yé yín bẹ́ẹ̀? So this girl has been on her own, fine. Ó ti lè máa ní boyfriend yẹn lábẹ́, ká má mọ̀, kó má wà revealed to the public. But now, oyún náà ló kúkú máa ń gbóbìnrin síta. Oyún, wọn kì í mọ̀ pé obìnrin máa ń dóko until tó bá lóyún. Ṣó ti yé yín bẹ́ẹ̀? So ẹ máa wòye years tí lady yìí ti wà without wípé ó ní àmọ́ boyfriend ẹ̀. Ṣó ti yé yín? So tó bá wá lóyún nísìn, èmi ò believe pé bóyá ó yẹ kó jẹ́ anything tó jẹ́ crime. Mi ò rò pé ó yẹ kó jẹ́ crime, because ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ro ara wa wò. Tó bá lóyún sìn, I have seen nothing wrong in Fola pé bóyá is going for another man àbí pé she is pregnant for another man. I have seen nothing wrong in that, because tí ò bá tún move on náà, public yìí la máa sọ wípé kí ló ń dúró dè? Ṣó o rò pé ọkọ ẹ máa padà wá bẹ́ẹ̀ ni? Ṣó ti yé yín? Public náà ló máa sọ bẹ́ẹ̀. Ẹ̀yin wo Sophia Momodu. Just take a look at Sophia. Let's use Sophia as an example. Àtìgbà tí, okay, 10 years, láti 10 years, ọmọ Sophia ń sìn bóyá bíi 10 years. Ṣó ti yé yín? Ọmọ Sophia ń sìn bóyá bíi 10 years or thereabout. Ẹ ti understand? Okay, Sophia dẹ̀ ti wà without her tí rí any man pẹ̀lú Sophia. We've not seen any man with Sophia pé this is the man Sophia is going out with. So some people have started saying that what are you, in fact, they've started saying wípé what is Sophia, what is it, what is she waiting for? Did she think that what is it called, Davido will still be coming back to her or will still marry her ni? Or you think that Davido will leave Chioma to come and marry you because you said you gave birth to the firstborn, because you said your child is the firstborn of Davido? Shey you understand? So people have started complaining. They've started having that feelings of kí ló ń ṣẹlẹ̀, and since all these days, ṣé you no wan marry again ni? You no wan get husband again ni? Àbí when man leave you, no be say you go marry another man? Or you think say Davido go gree marry two women? Or you think say Davido go leave you, go leave Chioma, come marry you? Shey you understand? So people are started complaining, okay, because they don't see the reason why this girl, why what's her name, Davido's baby mama, will just stay there without pé you are getting married to another man or you are going for another man. The same thing applicable to Fola. Same thing applicable to Fola. So she has been there, she might have been having the boyfriend underneath, kó má wà pronounced, but now it is pronounced wípé ó ti ń fẹ́ nìkan, Àrẹ̀mú Afọláyan. So èmi ò rí nǹkan tó jẹ́ bàbàrà ń bẹ̀. Mi ò rí nǹkan tó jẹ́ bàbàrà ń bẹ̀. So she has planned her life to move on. She has planned her life not to be waiting for nǹkan tí ò retí ẹ̀, nǹkan tí ò dúró díẹ̀ tó ń dúró dè, something that is not ready to come you know to come to come for you again. You are now, ṣé ò ń dúró pé kó fẹ́ padà, kó fẹ́ ọkọ yẹn padà ni? The man has gone and he has gone, so you just have to move on. So what the step she has taken, I think, is the better one because she's still young. Yes, ó kàn tètè bímọ ni, ó tètè bímọ. At her youthful age ló fi tètè bímọ. So and she wants to move on. So I've seen nothing wrong in pé báwọn èèyàn ṣe ń gbégbégbé as if ìyàwó ilé tó wá lọ tún fẹ́ ọkọ míì tó tún lọ lóyún fálè níta. I don't know why. I mean, more reason táwọn èèyàn fi ń feel bẹ́ẹ̀ yẹn. She's not a married woman, so kò ń ṣe ìyàwó ilé tẹ́ pé bóyá ó wá lọ fẹ́ àlè, ó lọ lóyún fálè míì níta.
She is single. She is very, very single, and she can have another man in her life. Àbí báwo lobìnrin ṣe máa ṣe rí bẹ́yẹn tí ò ní ní ọkọ mi? Ṣé understand? So èmi ò mọ reason táwọn èèyàn ṣe ń bí tán ṣe ń feel bíi pé bóyá ṣé ó ṣàgbèrè ni kó. To me, she moved on. She moved on, because tí ò bá move on náà, àwọn èèyàn máa sọ pé kí ló ń dúró dè? Ẹ ti understand pé kí ló tún retí? Ṣé o rò pọ́kọ yẹn ń bọ̀ wá fẹ́ ẹ ni? The man is not coming to her. She is not, the man is not interested in pé bóyá ó fẹ́ fẹ́ mọ́. So she just have to move on. Àdòdó ni obìnrin, flower ni obìnrin, ó sì lè fẹ́ bímọ sí ọkọ tó fẹ́. You see this life, eh? This life, ó máa ń revolve ni. This life máa ń revolve ni. Ẹ ti understand? Ọmọdé dẹ̀ sì ni. Yes, she's still young. Ó dẹ̀ ti move on nìyẹn. Ó dẹ̀ ti bá ọkùnrin tó yẹ pé ó fẹ́ bímọ nìyẹn. Ọ̀tọ̀ ní pé kẹ́ rí ọkùnrin tó yẹ pé ẹ fẹ́, tó yẹ pé maybe kò fẹ́ bímọ mọ́. Ọ̀tọ̀ ní kẹ́ decide àti move on. Ṣó ti yé yín? Please, ẹ bá mi power tap. TikTok, please help me to power tap. Ẹ jọ̀ọ́, please help me to power tap. Can you please power tap? Ẹ jọ̀ọ́, bá mi power tap. TikTok, please help me to tap, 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 please. Ẹ jọ̀ọ́, bá mi tap. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá mi power tap. Ṣé wọ́n flag mi ni or what is happening? Am I being flagged? Ẹ jọ̀ọ́, please help me to power. Ṣé wọ́n ti flag mi ní àbí kí ló ń ṣẹlẹ̀? Views yẹn kàn já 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 ni. Ṣé wọ́n ti flag mi? Please help me to power tap, please. So let me continue. Ọ̀tọ̀ ni pé kẹ́ fẹ́ kẹ́ kí òkè obìnrin tẹ́ pé bóyá ọkọ ẹ̀ kú àbí òun àtọkọ ẹ̀ wọ́n separate, then after some time obìnrin yẹn ó fẹ́ move on. Èmi, there's nothing wrong since tó yẹ pé the man is already with another woman. Ṣé ẹ understand? And this woman, this lady wants to move on. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. She should move on in peace. Let her move on in peace, because mi ò gbogbo deliberation tẹ́ ń deliberate oríṣiríṣi nǹkan tẹ́ ń sọ yẹn, èmi ò rí sí tèmi. She should move on. Obìnrin flower lobìnrin, tó bá máa fi dọwọ́ ọ̀rọ̀ lẹ́ńsí, ó máa rọ ni, ó máa rọ ni, and ó dẹ̀ ti move on nìyẹn. Maybe the man tó fẹ́ move, tí obìnrin bá rí ọkùnrin míì tó fẹ́ move on pẹ̀lú ọkùnrin yẹn, is either you meet a man tó jẹ́ pé ó sì fẹ́ bímọ sí, tó máa ní pé òun fẹ́ bímọ sí, ó dẹ̀ ti rí ọkùnrin yìí, ó ti rí stand, ó ti rí stand ẹ̀, ó dẹ̀ ti rí stand ẹ̀, bóyá financial level, in everything level that you might think of, you have considered. I'm not conversant with it. Besides, Fola is over 40 years old and her first child is 22 years old. I'm not conversant. Yeah, you might say I'm not conversant with it, but nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn lèmi ń sọ̀rọ̀ sí. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni mò ń sọ̀rọ̀ sí. And what is nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn? Nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé this lady has moved on. Nǹkan tó ń ṣẹlẹ̀ tí a ń rí nísìn ó ní pé ó ti lóyún fẹ́lòmíì. Kò ń ṣọmọdé, ó lè lóyún fẹ́lòmíì, because tí obìnrin bá move on, tẹ́ bá move on pẹ̀lú ọkùnrin míì, ẹ lè ní luck. Ok, obìnrin tẹ́pọ̀ ti bímọ, bóyá ọmọ mẹ́rin, mi ò mọ iye ọmọ tó bí, èèyàn kì í ka ọmọ fọ́lọ́mọ. Ó ti bóyá, for example, bóyá ó ti bímọ mẹ́rin. Obìnrin tó bá bímọ mẹ́rin, of course, a lè sọ pé ó yàgàn àbí pé kò bímọ tó. Ó ti bímọ Tó ti ṣe kinní, ṣó ti yé yín bẹ́ẹ̀? So maybe ó ti decide pé òun ò bímọ mọ́. Ẹ dẹ̀ lọ meet up, ẹ dẹ̀ lọ meet pẹ̀lú another man. So since tẹ́ ẹ dẹ̀ ti meet pẹ̀lú another man, maybe that man still want ọmọ míì, bóyá ó sì fẹ́ ọmọ, bóyá ó sì fẹ́ ọmọ. And if truly you love this man and you love this man pé kínní, èmi ò rí reason for her not to get pregnant for that man. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So I don't think it should not be a talk of the town tó fi jẹ́ pé ó máa dàbí pé ó máa dàbí object of ridicule. She has moved on. Ó dẹ̀ ti lóyún. Mo rí kà níbì kan tí wọ́n sọ pé the man said pé ó fẹ́ lọ ṣẹ́ oyún yẹn, maybe because of people, maybe ó ti wá dàbí bully, bíi pé ó ti wá ń tìyàn lójú. Ẹ mọ̀ bíi kéèyàn lóyún, wọ́n wá ń sọ̀rọ̀ ẹ̀ sọ́mọsọ́mọ, oyún yẹn ti wá ń tìyàn lójú. So maybe she now said she wanted to go and terminate the pregnancy. Ṣé ẹ ti understand bẹ́ẹ̀ yẹn? So I saw somewhere, I read it somewhere where they said the man Aremu, pé ó sọ pé if she dare terminate it, that he is going to sue Fola, that he will sue Fola. So ṣe mọ̀, I don't know the history, I don't know the background history of Aremu, but I have a little knowledge of Fola nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tó fi sunkún jáde ńgbà yẹn. Nǹkan tèmi mọ̀ nìyẹn. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Nǹkan tí mo mọ̀ nípa Fọlá nìyẹn. Nígbà tó fi sunkún jáde, ẹkún yẹn gan ni mo gbọ́, ẹkún àtọmọ tọmọ ń sunkún lábẹ́ ẹkún tóun sun ẹkún yẹn, ọmọ yẹn, àwọn ọmọ ẹ̀ wá ń sunkún lábẹ́ ẹkún yẹn. So nǹkan tó move nígbà yẹn tí mo ṣe dá sí nìyẹn. So for now, I don't really know anything about her, but nǹkan tó wá wà lórí afẹ́fẹ́ ń sìn is what I'm talking on. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So if Aremu Afọláyan is ready to marry her, kí ló dé tí ò lè fẹ́? Though I don't know the background history of Aremu, mi ò mọ̀, I don't, mi mọ̀ bóyá ó ti níyàwó, bóyá ìyàwó ẹ̀ lọ àbí ìyàwó ẹ̀ ò lọ àbí nǹkan kan. I don't know anything about Aremu Afọláyan, but tó bá yẹ pé bóyá, but if that both of them, pé Aremu like ẹ̀, tó dẹ̀ fẹ́ fẹ́, tó dẹ̀ lóyún, èmi ò rí nǹkan tó burú ń bẹ̀, because she must move on. Ó ṣì young, even at 40, even at 40 she is still young. If she wants to move on and Aremu sọ wípé kó lóyún, pé kò gbúdọ̀ ṣẹ́, mi èmi ò rí nǹkan kan tó burú ń bẹ̀ o. If I'm wrong, you can correct me. If I'm wrong, you can correct me, because mi ò rí reason tí ò ṣe lè ṣe move on. Mi ò rí reason tí ò ṣe lè ṣe move on. She has her life. Yes, she has her life to live. She can move on. Obìnrin ni, obìnrin ni. Tó bá yẹ jẹ́ pé bóyá ó wò pé ọmọ mẹ́rin yẹn ò tó òun, I still want to give birth to children. Obìnrin ni, at 40, yeah, she can do that, because tó bá ti dìrọ̀lẹ́ ńsìn, flower làwọn obìnrin a máa rọ kalẹ̀ ni. Flower ni wá, a máa rọ ni, kò lè sí nǹkan kan mọ́. So nígbà tó dẹ̀ ti take a decision, she's an adult, a lady of 40 years. Kò ń ṣe ẹni tí ò mọ nǹkan tó fẹ́. A lady of 40 years, she knows what she wants. We are sí ń bẹ̀, we are mọ̀ nǹkan tó ń jọ sọ fúnra wọn. We don't know the plan they have for each other. Thank God, ó ti níṣẹ́ ń sìn. She's not a business woman, she's working. Ó ń ṣiṣẹ́ ń sìn. So Afọláyan yẹn, I don't know, I don't want to be part of, don't want to be part of their family or their affair, no. But ọ̀rọ̀ tó wà lórí cyberspace ni mò ń sọ̀rọ̀ sí pé she can move on, she can move on. Fọlá can move on.
She can move on. There's nothing bad in it. Ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ rora wa wò. Most obìnrin tó ń sọ̀rọ̀ nísìn pé kinní kan, because mi tẹ̀ mọ́ reason táwọn èèyàn ṣe mí mọ́. I don't know why people are, maybe people are complaining. Why are people, why tó ṣe jẹ́ bíi pé she has done an abominable thing? Has she done something she was not supposed to do? Tó bá ṣe mí, tó bá ṣe èmi, màá move on. Tó bá ṣe majority àwọn tó ń sọ̀rọ̀ yẹn, tó bá, some people are condemning her wípé ó ṣe move on, àwọn tó ń condemn yẹn, tó bá ṣe àwọn náà, they will do that. Àmọ́ plan tí Kúnlé àbí Àrẹ̀mú Afọláyan, àmọ́ plan tán ní fúnra wọn, we don't know. She's a lady, ó lè move on. A woman of 50, ó move on. A woman of 50 years, not to talk of ọmọdé. A woman of 50 years, ó move on. Tó bá rí ọkùnrin gidi tó gbádùn, ó máa move on pẹ̀lú ẹ̀, á move on pẹ̀lú ẹ̀, not to talk of 40 years. So tó bá dẹ̀ tó bá move on pẹ̀lú ọkùnrin, ṣé a máa sọ pé kó má lóyún? So mi mọ reason, I don't know, mi mọ reason tẹ pé bóyá tó fi dàbí pé something tẹ pé ó ń ṣe bàbàrà, kò ń ṣe nǹkan tó ṣe bàbàrà. It's not, it's better for her to move on and not let herself to be used as a propaganda by Gistlover provoking innocent people. Ṣó ń provoke àwọn èèyàn ni? Ẹ believe pé mi tí ka story Gistlover yẹn, mi tí, I've not read it. I've not read it. Mo kàn ń gbọ́ táwọn èèyàn, mi tí kà á because mo tẹ̀ sọ pé mo ní mi ò ní interest tẹ́lẹ̀, mi, I'm not interested because mi ò rí nǹkan tó burú ń bẹ̀, mi ò rí nǹkan tó burú ń bẹ̀ tó bá move on. Tó bá ṣe mí, I go move on. Tí n bá rí ọkùnrin gidi pé ah, ọkùnrin gidi, because kò ń ṣọmọdé, ṣé ọmọ ni ò tí bì, kì í ṣe pé bóyá ó ń kánjú, ó ń wọ́mọ, ó ń wọ́mọ, ó ń wọ́mọ pé kó nǹkan ṣàtẹ̀ bímọ fọkùnrin kan. Before kó tó di pé ó lóyún yẹn, wọ́n á ti reach into an agreement kan tẹ́ pé ah, ó move ẹ̀ ló ṣe accept láti lóyún fún, because we are a sí ń bẹ̀, a sí ń bẹ̀. Èyí tá a bá rí níta, tá a bá rí níta là ń ganu sí. Bóyá táwọn méjì bá sọ fúnra wọn nínú ilé, àmọ́. So Àrẹ̀mú á ti convince ẹ̀ to a length, á ti fún láwọn promises kan. Yeah. So èmi ò kàn fẹ́ ẹja, èmi ò, èmi ń tèmi ò, èmi máa kò ìyẹn, mi rò pọ́rọ̀ wà ń bẹ̀. Gistlover kàn fẹ́, ó kàn fẹ́ tún gbé rẹ̀ síta kábà lè sọ pé à, go and read and watch the updates and videos. And videos. Ṣé Gistlover post video ni? Ṣó post video ni? Gistlover tó tún fẹ́ wà relevant. Ìjọ́ ò láti gbọ́ Gistlover last? Ṣé lórí orí kinní ló wà, orí Facebook? Ṣé orí Facebook ni videos? Ṣán post videos Fọlá ni? Mi ò, kí ló ń ṣe Gistlover? Ẹ kó kán filẹ̀, kí wàá ní kinní? Gistlover fẹ́ wà relevant ni. Okay, both are just dancing. Ṣé ò ní fídíò tí Gistlover wá gbé síbẹ̀? Wọ́n ní wọ́n kàn ń jó ni, wọ́n náà ń jó ni, wọ́n làwọn méjèèjì ń jó. So if both of them are dancing, so kí wá ní tuntun tí Gistlover ń gbé síbẹ̀? Kí wá ní ìtumọ̀? Kí wá ní ìtumọ̀? Kí wá ní ìtumọ̀?
Kí ni ìtumọ̀ tí Gistlover ń gbé síbẹ̀? Exactly, Gistlover wants to be really. Ọpẹ́ ṣèyí, honestly, kí ló wà ń bẹ̀? Ok, mo 40 years nsìn, mo ti bímọ mẹ́rin fọ́kọ mi, ọkọ mi dẹ̀ kú, àbí èmi àtọkọ mi á fira wálẹ̀, èmi àtọkọ mi á fira wálẹ̀ yáà. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. Hello.
Alles gut?
Yeah. Yeah.
Ja.
Yeah.
Und war Treasure zu finden?
Lisa. Mhm.
Perfekt, perfekt. Super.
Ja.
Ich würde gleich nur noch mal kurz mit Ihnen sprechen wollen wegen nächster Woche, ne, neue Termine. Genau. Und noch eine kleine Sache, die ich habe. Aber ich gehe erstmal kurz rein.
Okay.
Hi. Hi, alles gut? Ja. Wie geht's euch?
Ah, mi tẹ, oh God, mi tẹ mute. Mi ò mute. All right. So ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ́sọ̀. Tó bá ti ṣe, màá tún mute. Ṣé ó ti yé yín? Màá tún mute. Mo rò pé mo mute ni o. Kí ló ṣẹlẹ̀? So nǹkan tí mò ń sọ ni pé kò sí nǹkan tó burú ń bẹ̀. Mi ì tí ì lọ wo Gistlover yẹn. Mi ò kí ń fẹ́ lọ máa, mi ò kí ń like àti máa lọ sórí page ẹ̀. Mi ì like máa lọ sórí page Gistlover because kò lóòótọ́. Gistlover ò lóòótọ́ láti ilẹ̀, kò ní òótọ́ láti ilẹ̀. Nǹkan tó bá ti jẹ́, ó mọ̀ bọ́n ṣe ń kàrámọ̀ nǹkan tẹ́ pé ó bóyá ó fẹ́ ba nǹkan yẹn jẹ́, ó mọ̀ bó ṣe ń kàrámọ̀ ẹ̀, ó mọ̀ bọ́n ṣe ń kàrámọ̀ ẹ̀. Kí n ṣe nǹkan kan sìn, kí bí kò náà tún ṣe nǹkan bọ̀, torí pé kò like Comfy yẹn, ó máa kàrámọ̀ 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 tá fẹ́ fi bayé ọ̀tá mi jẹ́. Ẹ ti understand? So nǹkan tèmi ò ṣe mi ṣe like ẹ̀, mi ò mà kí ń sábà lọ sórí page ẹ̀. Mi mọ̀ pé ó ṣì ń exist, mi mọ̀ pé ó ṣì ń exist ṣá. Ọlọ́run, mi mọ̀ pé ó ṣì ń exist. Kí ló dé tí mi ò rí kíní yìí ṣe báyìí? So that is it. Wọ́n lọ ẹ tẹ ẹ jẹ́ ń lọ sí orí Gistlover yẹn. Ẹ jọ̀ọ́, ṣó ti ẹ jẹ́ ń sáré lọ wò ná, because Táíwò Ọpẹ́ ṣe yìí, ó ṣàfẹ́ kí n lọ sí orí Gistlover. Ok, ẹ jẹ́ ń lọ síbẹ̀ nù. Gistlover. Oríṣiríṣi nǹkan la máa máa rí ń bẹ̀ sí tá tẹ̀ ní mọ́. Oríṣiríṣi account la máa máa rí tá ní mọ́ the specific account. Èèyàn ní mọ̀ specific account ẹ̀. Mi mọ̀ specific account ẹ̀. Gistlover ti pọ̀ jù lórí kíní. Group lélẹ̀ ń sìn báyìí. Gistlover ti pọ̀ jù. Ìwo ni mo wá fẹ́ mọ̀ ọ́n sí? Mi ò kí ń sábà, mi ò kí ń lọ sórí kíní ẹ̀. So that's my own take on ọ̀rọ̀ Fọlá. Kó move on. Ẹni tó bá ti wù kó fẹ́, kò ń ṣọmọdé. Even ìyá ẹ̀ gan, ìyá ẹ̀, ìyá Fọlá, ká ló sì ní ìyá ni. Ìyá ẹ̀ ò lè dictate fún pé, "Ah, ẹni báyìí ni kò fẹ́ o, àbí má fẹ́ yàn o, àbí kíní kan." Ìyá ẹ̀ ò lè dictate fún because she's an adult. Adult ni, adult ni. Tóbìnrin bá ti kọjá 18 years, she's an adult. But Ó kàn nídìí bá bí àwọn bí ìmọ̀ràn láti ọ̀dọ̀ ìyá ẹ̀. So me, I'm not against what she has done. I'm not against it. Kò ń ṣọmọdé. 2025 ni màá rí. Mi ò máa rí. Mi ì tiẹ̀ rí. Mi ì rí o. Mi ì rí page ẹ̀. Mi ì rí page ẹ̀, àbí? Ṣé ò ní? Ok, ó dà pọ̀ nílé. Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ King Michi àti Ọba Fẹ̀nà? Kí lẹ rí sọ sí King Michi àtọba Ifẹ̀? Kí ni opinion yín? Kí ló opinion yín? Kí ló opinion yín? What is your opinion about the King Michi and Ọọ̀ni of Ife? Ẹ rí pé àwọn ọmọ Gen Z, wọ́n ṣà ń yẹ̀yẹ́ àwọn ọba wa ní ṣá. Wọ́n ń yẹ̀yẹ́ àwọn ọba wa. Kí ló dé? Why? Why ń yẹ̀yẹ́ àwọn ọba wa? Ọba Ifẹ̀ fucked up. Aha. Any girl calling herself king na lesbian to me. King. King. Òun lọkùnrin. Is the man. Okay. Ẹja kúrò lórí ọ̀rọ̀ Fọlá. Ṣé ti yín? Mo ti sọ opinion títí mi. Now, they said Ooni of Ife denies King Michi's WhatsApp claim. Fans call for legal action. Ọba Omotoyosi Bayo Akinyele shared on X that he had spoken with the Ooni of Ife regarding claims made by King Michi, who alleged that she had communicated with the monarch via WhatsApp. The Ooni, however, denied any such interaction, calling the assertion false and misleading. He also advised the public to avoid engaging with King Michi. Kí la tún máa pè léǹsìn? I never believed Ọba called her. Ah, but kí la tún máa pè léǹsìn? Why is it that this is the trend in Nigeria? Why is this defamation of character trend in Nigeria? Ṣé wọn kì í fìyà jẹ wọ́n ni? Téèyàn bá defame èèyàn. Maybe it was somebody, maybe they cloned, maybe somebody opened a WhatsApp account tó wá fi Ọọ̀ni of Ifẹ̀ sí, àbí? I don't understand. Tó wá lọ ń jẹ́ Ọọ̀ni of Ifẹ̀, àbí? Ó yẹ kán dì pẹ̀lú lady. This King Michi was supposed to be dealt with. You will just come out and start claiming something. Ṣé kò yẹ kán dì pẹ̀lú lady? Ṣé kò yẹ kán dì pẹ̀lú King Michi if truly Ọọ̀ni of Ife does not know anything about the chat? I don't get it o. Kí wá ní Michi, kí wá ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi achieve? Kí ló fẹ́ fi achieve? Ó fẹ́ bà orúkọ ọmọ yẹn jẹ́. Yes, it has his name.
And look at it now. They said Ọọ̀ni of Ife. Wait, wait.
Mama, she because I told her.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Mama, I told her what.
Moment.
Ah, Mama, I told her what happened.
Moment, I will stand up.
No, she only told me to ask you not to go inside. Ask me first.
Hmm?
She just she I only wanted to ask you something.
See.
She said that I have to not go, that it's not my house, that I can go, that you should plan it first, so you can plan it with me.
Ich habe auch gesagt, dass ich verstehe das auch total, aber vielleicht, meine Idee war jetzt, dass sie sie mal fragt, vielleicht kann man das ja einfach nochmal jetzt die Tage Okay, ja, nächste Woche, Samstag, ne? Oder? Okay, perfekt. Ja, ich habe das Genau. Wir machen jetzt was los, ne? Ich würde nur noch mal 8 Minuten mit der Mama reden, ja? Ist in Ordnung? Dann hole ich dich jetzt wieder ab. Okay?
Dankeschön. Und zwar.